Gbogbo ìgbà ló ń kọ́ mọ́ building. Hotel lélẹ́yìí nísìn, Hampton and Hilton, 48,500 square feet, dynamic office space with a stunning terrace over four floors. These are into ẹ̀ka àwọn náà máa kọ́ sí ilẹ̀ Yorùbá, but unfortunately àwọn ò kọ́ yẹn nítorí pé èdè kan náà kọ́ ni gbogbo àjọ ń sọ. Bí èèyàn kan bá fẹ́ gbèrú project wá sí Kwara nísìn, wá ní àwọn ọ̀fẹ́ o, àfẹ́ rú eléyìí ní Kwara o, àfẹ́ lè ní Ìlọrin o, àfẹ́ lè ní Ondo o, torí pé kí ni? Àìtí jẹ́ elédè kan náà. Ìjọ tá a bá ti jẹ́ elédè kan náà, a máa ní understanding ẹ̀. Sórí this project nísìn, tó bá parí tán, wàá tún lọ síbòmíì. Ó yẹ nísìn, tó máa parí ẹ̀, wàá tún lọ bòmíì, wàá tún lọ kọ́ míì, wọ́n wá ń kọ́ bẹ́ẹ̀ káàkiri káàkiri sí borough kọ̀ọ̀kan. Ẹ ó rà ń pé property ni, mo rò pé hotel ni. I think it's a property now. Kò wá imagine reason tó ṣe láti kọ́ tó pọ̀ báyìí, torí pé wọ́n nídìí. Ó rà ń pé hotel ni, hotel ni, yeah, hotel ni. So torí wọ́n mọ̀ pé àwọn èèyàn máa gbọ́dọ̀ wá sílùú yìí, so wọ́n nídìí ọ̀pọ̀lọpọ̀ ibi táwọn èèyàn máa máa gbé, táwọn èèyàn máa máa gbé tó bá ti wá, tó máa rent, short stay, long stay. Ẹni tó bá dẹ̀ fi gbé níbí by permanently, different properties subject to n tí ìwọ bá fẹ́ gbà. But tá a bá ní kí ni ìdí tí Yorùbá gbọ́dọ̀ gbá dúró, lára ìdí kan náà tún lè ká lè build so many properties. Àwọn kan fẹ́ build àwọn properties báyìí o, but ìdí tí kò ṣe kó work ni pé government policy is a big problem. Government yín, wọ́n ti wà corrupt ní state level, ní local government level. So báwo ló ṣe wá fẹ́ expect kọ́kọ́ àwọn building tó máa make a difference, tó máa make impact? And these are all the reasons táwọn èèyàn bá ń béèrè pé kí ni ìdí tá a ṣe fẹ́ dá dúró. Lára àwọn ìdí yẹn, òun náà lè ti rí yẹn náà.